Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi. Ẹsẹ̀ 20. Dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò ní ojú rẹ. Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ, nítorí ìyè ni wọ́n, wọ́n túmọ̀ sí ọ̀rọ̀ mi. Ìyè ni wọ́n ń ṣe fún àwọn tí ó wá wọn rí, àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Àwọn ọ̀rọ̀ mi jẹ́ ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Torí náà o lè sọ báyìí: ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ ìmúláradá. Hallelujah, àmín. Gbogbo ẹ̀ sì wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ògo fọlọ́run. Torí náà a ṣàkíyèsí pé ó wípé fetí sí ọ̀rọ̀ mi. Ìyẹn túmọ̀ sí kí o fún ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìfarabalẹ̀ rẹ. Káwọn nǹkan mìíràn wà níta, kọ́rọ̀ rẹ̀ wà nínú. Lẹ́yìn náà wípé dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi, ó túmọ̀ sí gbé e mú pẹ̀lú ihò etí rẹ. Ìyẹn túmọ̀ sí ṣí etí rẹ sílẹ̀ sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Bí o bá ṣí etí rẹ sílẹ̀ sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run, o ní láti dé etí rẹ sí àwọn ọ̀rọ̀ mìíràn. Ó túmọ̀ sí pé kí o wò, kí o sì dẹ́tí, kí wọn kí ó má bàa lọ kúrò ní ojú rẹ. Kí ni kí ó má lọ kúrò ní ojú rẹ? Ọ̀rọ̀ mi. Ìwọ ṣáà tẹjú mọ́ àwọn ọ̀rọ̀ náà. Pa wọ́n mọ́ ní ọkàn àyà rẹ. Kí nìdí? Olúwa ṣeun pé ìyè ni wọ́n. Ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ ìyè. Wọ́n jẹ́ ìyè sí àwọn tí ó wá wọn. Ọ̀rọ̀ ìlera, ọ̀rọ̀ ìmúláradá. Ògo fọ́lọ́run. Àwọn ọ̀rọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ bí ògùn. Àtúmọ̀ mi wípé ọ̀rọ̀ mi jẹ́ ògùn fún gbogbo gbogbo ẹran ara rẹ. Àmín. Nítorí náà àwa mú ọ̀rọ̀ kan ṣoṣo yìí, a sì ń lò gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ dẹ́tí rẹ sílẹ̀ tàbí dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Torí náà à ń ṣe yìí, à ń wò láti rí ohun tí Jésù sọ ní kòríta yìí. Kì í ṣe gbogbo ohun tó sọ, àsìkò ní tó, ṣùgbọ́n díẹ̀ nínú àwọn ohun tí ó ṣe pàtàkì jù tó ní láti sọ. Fún àpẹẹrẹ, a wo ìwé Mátíù orí 15, a sì ka ẹsẹ̀ 21 sí 28. A sì lè rí láàrin ọ̀pọ̀ nǹkan mìíràn wípé Jésù sọ wípé ìmúláradá ni oúnjẹ àwọn ọmọ. Torí náà dẹ́tí rẹ sílẹ̀ sí èyí. Àmín, ìyẹn jẹ́ tiẹ̀. Ẹ̀yin Olúwa, àmín. Ẹ sọ sókè gbogbo ènìyàn, ìmúláradá jẹ́ oúnjẹ àwọn ọmọ. Lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i. Ìmúláradá jẹ́ oúnjẹ mi. Àwọn èèyàn míì ní láti sọ èyí títí tí ó fi di àkọsílẹ̀ ní ọkàn wọn. Bí ó bá jẹ́ kìkìdá òkè ń bí ló wà, kò ní ṣiṣẹ́ fún ọ. Àmín. Àfìgbà tó bá débí nínú rẹ. Àmín. Torí náà ìmúláradá jẹ́ oúnjẹ àwọn ọmọ ni Jésù wí. Torí náà ìmúláradá jẹ́ ẹ̀tọ́ ìdílé wa, nítorí a jẹ́ ọmọ Ọlọ́run, a wà nínú ẹbí Ọlọ́run, ó sì jẹ́ tiwa. Ìmúláradá jẹ́ ẹ̀tọ́ ìyìn rere wa, torí ìmúláradá ó jẹ́ kò ṣeé má ní ìyìn rere ti Jésù Kristi. Ìmúláradá jẹ́ ẹ̀tọ́ wa lábẹ́ òfin. Nítorí májẹ̀mú tuntun, ẹ̀yin Olúwa, jẹ́ ìwé òfin tí a ti fèdìdì dì pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, ó jẹ́ tiwa. Ìmúláradá jẹ́ ẹ̀tọ́ ìràpadà wa, ẹ̀yin Olúwa, nítorí ó wà nínú ìpinnu ìràpadà Ọlọ́run. Òun tìkára rẹ̀ gba ìlera wa, ó sì ran àrùn wa. Ìmúláradá jẹ́ ẹ̀tọ́ wa tí a nílò, torí a nílò rẹ̀, Ọlọ́run sì pèsè rẹ̀. Ìmúláradá jẹ́ ẹ̀tọ́ àdúrà wa, torí ó wípé ohunkóhun tí ẹ bá gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ pé ó rí gbà, ẹ ó rí gbà. Ìmúláradá sì tún jẹ́ ẹ̀tọ́ wa látòkè wá, ẹ̀yin Olúwa, nítorí ó jẹ́ tiwa. Bàbá wa tí ń bẹ lọ́run ti pèsè ìmúláradá látòkè wá fún ẹran ara wa, ẹ̀yin Olúwa. Ìmúláradá tún jẹ́ ẹ̀tọ́ tábìlì wa, torí ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ fún wa níwájú àwọn ọ̀tá wa. Àmín. O lè fèyí wàásù fún ìyókù ọdún, ó kàn máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àmín.
And
Hallelujah, àmín. Ògo fọ́lọ́run, ó dáa. Ó wà ní Mátí orí 15, ṣí padà sí orí 8.
Padà síwèé Mátíù orí 8. Nígbà tí à ń ṣe yìí, n ó rán ọ létí, mo ṣèfilọ̀ lánàá nípa David Hatton. Yóò bẹ̀rẹ̀ ìsìn kẹwàá lálẹ́ yìí ní òpópó 36 North Peoria, aago 7:30. Yóò wà níbẹ̀ ní ogúnjọ́ oṣù kẹsàn-án lálẹ́ yìí títí di ọjọ́ 29 oṣù kẹsàn-án lálálẹ́. A pọ̀ pé kó wá. David ti wàásù rí níbí dáadáa. Ó jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ wa ń bí lọ́pọ̀ gbà. Torí náà, ó dẹni ìbùkún. Nígbà tí ó wí fún mi, mo ní wọ́n sọ fún gbogbo ènìyàn pé ẹ lọ gbọ́ arákùnrin kàyéfì yìí. Àmín, ó kún fún kàyéfì ńgbà míì. Mo mọ̀ pé gbogbo wa la kún fún kàyéfì. Yóò yà ọ́ lẹ́nu. Ògo fọ́lọ́run, àmín. Ó dáa náà, ẹ ṣí Bíbélì yín sí ìwé Mátíù orí 8, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Má gbàgbé kókó ọ̀rọ̀ wa, dẹ́tí rẹ sílẹ̀. Dẹ́tí rẹ sílẹ̀. Ẹlòmíràn wí pé arákùnrin Hagin, mo mọ̀ wípé o ka ìwé mímọ́ yìí ṣùgbọ́n n ò gbàgbọ́. Wo, ò dẹ́tí rẹ sílẹ̀ láti gbọ́n tọ́lọ́run sọ. Ò dẹ́tí rẹ sílẹ̀ sí ìgbàgbọ́ ara rẹ. Èèyàn kan wí fún mi pé òun lẹ́tọ̀ọ́ láti gbàgbọ́ ohun tóun fẹ́ gbàgbọ́. Mo wí pé rárá, kò sí kankan nínú wa tó lẹ́tọ̀ọ́ sí ìgbàgbọ́ ara tiẹ̀. A lẹ́tọ̀ọ́ láti gba Bíbélì gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n a ò lẹ́tọ̀ọ́ sí ìgbàgbọ́ ara wa. Dẹ́tí rẹ sílẹ̀. Wò ó, mo ti gbọ́ gbogbo eléyìí tẹ́lẹ̀. A jẹ́ pé ò tí ì dẹ́tí rẹ sílẹ̀. Kò wí pé ọ̀rọ̀ Ọlọ́run ó ṣiṣẹ́ fún ọ nípa pé o dẹ́tí rẹ sílẹ̀. Ṣùgbọ́n wípé dẹ́tí rẹ sílẹ̀, ó yẹ kí ó jẹ́ ohun lọ́ọ́lọ́ọ́ tí ó ń ṣẹlẹ̀ nígbà gbogbo láì dáwọ́ dúró. Dídẹ́tí. Àmín. Mo gbà mí. Ní báyìí fún àpẹẹrẹ, ṣẹ́nikẹ́ni ò ní mú torí ohun tẹ́sẹ̀ Bíbélì yìí sọ níbí. Ọ̀rọ̀ mi jẹ́ ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Bíbélì mi tí mo ní níbí, ìyẹn atúmọ̀ King James, ó sọ dípò àtúmọ̀ Margin pé ní Hébérù ó túmọ̀ sí ọ̀rọ̀ mi jẹ́ ògùn sí ẹran ara wọn. Ká wí pé ní ọdún tó kọjá àjàkálẹ̀ àrùn kan wà àbí àjàkálẹ̀ àìsàn àbí nǹkan míì, ó sì lọ sí ọ̀dọ̀ dókítà, wọ́n sì fún ọ ní òògùn fún àrùn náà, òògùn apakòkòrò àbí nǹkan. Èmi ì ṣe dókítà, òun ò mọ̀, ṣùgbọ́n ká kàn wí bẹ́ẹ̀. Lọ́dún yìí ó tún wá ní àìsàn mìíràn tí dókítà sì wí pé ohun báyìí báyìí ló nílò, àmọ́ ó ti rà lọ́dún tó kọjá. Ohun tí o lò lọ́dún tó kọjá kò lè ṣe ọ́ láǹfààní lọ́dún yìí. Àmín. Torí náà ọ̀rọ̀ rẹ̀ jẹ́ òògùn. Wo, kò ṣe ọ́ láǹfààní kankan kí o máa wí pé mo ti gbọ́ èyí rí. Kí òògùn tó lè ṣiṣẹ́ lára rẹ, o ní láti máa lò ó láì dáwọ́ dúró. Àmín. Torí náà nígbà tó pé dẹ́tí rẹ sílẹ̀, dẹ́tí rẹ sílẹ̀, kò wí pé lẹ́yìn tí o ti dẹ́tí rẹ sílẹ̀, àbí ó dẹ́tí rẹ sílẹ̀ ṣùgbọ́n òun lọ́lọ́ lẹ́ẹ̀kan sí i, n ó ṣàtẹnumọ́. Róòmù orí 10 ẹsẹ̀ 17. Ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ tí wá, àti gbígbọ́ kò wá nítorí pé o ti gbọ́. Ó ní láti jẹ́ ohun tí ó dáwọ́ dúró. Báyẹn jẹ́ kí a ka Mátíù orí 8 ẹsẹ̀ 1 sí 4. Nígbà tí òun, ìyẹn Jésù, tí ó sọ̀kalẹ̀ láti orí òkè, ibí yìí ni orí òkè tí ó ti wàásù, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á. Báyìí dẹ́tí rẹ̀ sílẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ó fi bà á, ó wí pé, ó fọwọ́ bà á, ó wí pé, dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀, sí ọ̀rọ̀ mi ni Olúwa wí. Ọ̀rọ̀ tí Jésù bá wí, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó sọ̀rọ̀ náà, mo sì ń wí fún yín. Kì í ṣe tèmi, tí bàbá mi ni. Àmín. Ó wí pé, kí ló wí? Mo fẹ́. Hallelujah. Ìwọ di mímọ́. Ka àwọn ìwé ìyìn rere mẹ́rẹ̀ẹ̀rin dáadáa. Fàlà sí ohun gbogbo tí ó wí. O ò ní ríbi kankan rí tí ó ti sọ wípé mi ò fẹ́. Kì í ṣẹ̀kan, kì í ṣẹ̀kan rárá, kì í ṣẹ̀kan. Mo fẹ́ ìwọ di mímọ́. Ṣàkíyèsí wípé adẹ́tẹ̀ náà gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe é, ṣùgbọ́n ó béèrè bí Ọlọ́run bá fẹ́.
Ó wí pé bí ìwọ bá fẹ́, bó bá ṣe bá ṣe ń sọ lónìí, wí pé bí ìwọ bá fẹ́, ó lè mú mi láradá, ó gbàgbọ́. Àmín. Ṣùgbọ́n bó bá fẹ́, ọ̀pọ̀ lónìí wọ́n tẹ̀lé àìgbàgbọ́ adẹ́tẹ̀ yìí ju bí wọ́n ṣe gba àwọn ìkọ́ni Jésù gbọ́. Kristi ti sọ síwájú wípé òun fẹ́, ṣùgbọ́n òun ṣiyèméjì. Ó wípé bí ìwọ bá fẹ́, o lè sọ mí di mímọ́. Jésù wípé òun ó ṣe bẹ́ẹ̀. Torí náà Ọlọ́run wípé òun ó ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin Olúwa, ìwọ di mímọ́. Bí ó bá ń wípé èmi ń fẹ́ fún èèyàn kan, á jẹ́ pé ó ń wípé èmi fẹ́ fún gbogbo èèyàn. Nítorí pé kì í wojú ṣiṣẹ́. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀bùn rẹ̀, kì í wojú ṣe nǹkan. Bí ó bá pa àwọn nǹkan síṣẹ́ ìránṣẹ́, kì í ṣe wípé ó ń wojú, ó ń fún wọn níṣẹ́ ṣe ni láti gbọ́ sí Ọlọ́run. Àmín, hallelujah. Torí náà a wí pé àwọn ènìyàn fẹ́ láti tẹ̀lé àìgbàgbọ́ adẹ́tẹ̀ náà ju bí wọ́n ti tẹ̀lé ìgbàgbọ́ Jésù lọ. Jésù wí pé mo fẹ́. Bí o bá tẹ̀síwájú, ibi tá a kà, ẹsẹ̀ 4. Ẹ jẹ́ kí a ṣàkíyèsí níbí ẹsẹ̀ 5 orí kan náà. Nígbà tí Jésù sì wọ Kápánámù, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́. Ó sì wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé, ní ìrora púpọ̀. Jésù sì wí fún un pé, àbí ká sọ pé wípé, níbi ó tún tún sọ lẹ́ẹ̀kan sí wípé dẹ́tí rẹ̀ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ó wí fún un pé, èmi ń bọ̀ wá mú un láradá. Hallelujah. Jésù ò láláì sọ pé òun ò ní ṣe é. Kò wí bẹ́ẹ̀ rí. Kò sì ní láíláí sọ bẹ́ẹ̀ sí àwọn tó gbàgbọ́ tí wọ́n sì nígbàgbọ́. Bí o bá kà síwájú, ó rí wípé balógun ọ̀rún náà wípé, Olúwa, èmi kò yẹ tí ìwọ bá fi wọ abẹ́ òrùlé mi. Ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Ẹni tí ó wà lábẹ́ àṣẹ ṣáà ni èmi, èmi sì ní ọmọ ogun lẹ́yìn mi. Mo sì wí fún ẹnìkan pé lọ, a sì lọ. Àti fún ẹnìkejì pé wá, a sì wá. Àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, a sì ṣe é. Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á, ó sì wí fún àwọn tí ó ń tọ̀ ọ́ lẹ́yìn pé lóòótọ́ ni mo wí fún yín, èmi kò rí ìgbàgbọ́ ńlá bí irú èyí rí. Rárá, kì í ṣe ní Ísírẹ́lì. Ǹjẹ́ o rò rí? Ó pè yìí ní ìgbàgbọ́ ńlá. Ìgbàgbọ́ ńlá àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni àwọn èròjà ìgbàgbọ́ ńlá? A ó rí níbí yìí. Ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ nìkan. Ó wí pé kàn sọ kìkì ọ̀rọ̀ kan, ò ní láti wá sílé mi. Mo nígbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ. Ìgbàgbọ́ mi wà nínú ọ̀rọ̀ rẹ àti nínú àṣẹ rẹ. Ìwọ kàn sọ kìkì ọ̀rọ̀ kan, ohun tí o ní láti ṣe nìyẹn, ọmọ ọ̀dọ̀ mi yóò sì gba ìmọ̀lára dá. Hallelujah. Jésù wípé òun tí rí gbàgbọ́ ńlá bẹ́ẹ̀ rí. Bí o bá kà síwájú, Jésù wípé máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí o rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí kan náà. Ẹ̀yin Olúwa títí láé. Báyìí nígbà tó wà níbí ní Mátì orí 8 kan náà, ibi dára púpọ̀ fún wàásù ìmúláradá ẹ̀yin Olúwa ní gbogbo ọjọ́. Wò sàlẹ̀ ní ẹsẹ̀ 17. Kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà wá, ìyẹn wòlíì Àìsáyà, lè ṣẹ pé sọ, sọ, sọ. Rántí pé kókó ọ̀rọ̀ wa ni dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ohun tí ó sọ nínú ìwé òwe ní àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run wípé ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Àwọn ọ̀rọ̀ tí mo bá wí fún yín, Jésù wípé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ bàbá ni. Bí ó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́tí sí ọ̀rọ̀ Jésù. Hallelujah. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Fetí sí Jésù, fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. Kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé ohun tí Àìsáyà sọ nìyí nípa ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run. Kí ló sọ? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run wí? Òun tìkára rẹ̀ gba ìlera wa, ó sì ń ru àrùn wa. Èyí wà ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n n ò rí ṣùgbọ́n kankan nínú ìwé mímọ́ náà. Kí ló dé tó fẹ́ fi síbẹ̀ fún mi? Àmín.